Ògo ni fún orúkọ Olúwa. Àdúrà wa pé mẹ́ta lónìí. Wọ́n ní tí a bá dá 20 ọdún, 20 ọdún a máa pé. Tí a bá dá 30 oṣù, 30 oṣù a máa kò. Tí a bá dá igba ìgbà, igba ìgbà a máa pèlé. Wọ́n ní àwẹ̀ tán, ojú ti àwọn àjọsán. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa tàdíjọ́ gbàdúrà yìí, ẹ̀yin ni first priority tí mo kọ́kọ́ gbàdúrà fún. Ìgbà ikán ló ń kóra jọ tí wọ́n fi ń mọ ilé. Ní ìgbà tí ẹ bá pe ẹyọ ẹnìkan, igba ènìyàn ló máa dá yín lóhùn. Mo gbà ní àdúrà ní ọ̀sán yìí. Gbogbo ọmọ Yorùbá tó ń fi tọkàntọkàn bá wa rin ìrìn àjò yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ègún ìran dé ìran, ègún ìdílé bàbá, ègún ìdílé ìyá. Bíbélì ní ọmọkùnrin ó ní á wo ọwọ́ bàbá rẹ̀,
Yes.
ó ní ọmọbìnrin ó lá wo ọwọ́ ìyá rẹ̀.
Oh yes.
Bíbélì wípé ìran àgbọ̀nrín á mí ẹlẹ́sípa odò. Èyí túmọ̀ sí wípé ẹ lọ kíyèsára. Àkọ́bí ọmọkùnrin, ogun tó ja bàbá ẹ̀ ó máa ń jà á. Ẹ lọ kíyèsára. Àkọ́bí ọmọbìnrin, ogun tó ja ìyá ẹ̀ ó máa ń jà á. Ẹ kíyèsára. Ọmọ tó bá gbé ògo ìdílé rù, ogun tó ja àwọn alálẹ̀ ìdílé wọn ó máa ń jà á. Bíbélì ní ẹ gbàdúrà fún Jerúsálẹ́mù, àwọn tó fẹ́ yóò ṣe rere. Ìwọ wo ló bá wa dàpọ̀ fún ìrìn àjò ọjọ́ mẹ́ta lórí ọ̀rọ̀ màmá wa, màmá Onítìrí Abíọ́lá, bàbá wa, bàbá Akíntóyè, bàbá wa Chief CSI Ìgbòho Òòṣà, lórí ọ̀rọ̀ àwọn bàbá wa jàǹkànjàǹkàn káàkiri ilẹ̀ Yorùbá títí kan bàbá mi Ìbà Gani Adams. Èmi ò mọ̀ rí, mi ò gbá wọn náírà lọ́wọ́ ẹ̀ rí, bàbá mi ni toró jà fúnlẹ̀ Yorùbá, ó torí ilẹ̀ Yorùbá wọ ọgbà ẹ̀wọ̀n rí. Ìwọ tó bá nírọ́ ni gbàdúrà kí n tó ṣe Gani Adams ṣe é. Ẹjá sòótọ́ fúnra wa o, ẹjá wà nínú ẹ̀mí, ẹjá kíyèsára. Mo gbà á ládùúà gbogbo ẹ̀yin ọkàn tẹ́ bá wa rìnrìn àjò, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ Yorùbá ò sú, tẹ́ ṣàdúrà fún ìran Yorùbá, mo gbà á ládùúà fún yín lọ́sàn-án yìí lábẹ́ bó tilẹ̀ òun kórí, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè fún ìran mi lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ yín ò ní sú Elédùmarè.
Àmín Jésù.
Mo gbàdúrà fún yín o, gbogbo ẹ̀yin ìyá tó ń wọlé yìí, gbogbo ẹ̀yin bàbá tó ń wọlé, ẹ̀yin bùrọ̀dá tó ń wọlé yìí. Àwọn alábọ̀dé ènìyàn tí wọ́n á rí dúdú tí wọ́n á pè ní funfun torí ń tó fẹ́ jẹ, tí wọ́n á rí funfun tí wọ́n á pè ní dúdú torí ń tó fẹ́ jẹ, tí wọ́n á máa gbé ohun téèyàn ò ṣe, wọ́n máa fi kọ́ lọ́rùn lọ sí ìpàdé àwọn ẹlẹ́yẹ láti dààyàn láàmú. Mo gbà ládùúrà fún yín lónìí o lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ìṣẹ̀dá kíṣẹ̀dá tó gbógun ibi tì yín lọ́dọ̀ ẹlẹ́yẹ lọ́dọ̀ èmèrè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fi ọkàn gbàdúrà ọjọ́ mẹ́ta lórúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ wọn ni kó fi ṣètùtù fún yín.
Àmín Jésù.
Ẹ gbọ́ o, gbogbo ọmọ Yorùbá nílùú òyìnbó, máa sì wúrí alẹ́ akabaduli fàhà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lóko, tẹ́ ẹ fi tọkàntọkàn gbàdúrà pé ogun ò ní jalè Yorùbá, tẹ́ ẹ fi tọkàntọkàn gbàdúrà, tẹ́ ẹ lo gbogbo sáàmù yẹn, Psalm 120, Psalm 121, Psalm 24 and Psalm 35.
Bí a ti sọ wípé kí ọ̀nà àwọn ọ̀tá wa kó máa yọ̀ kó sì máa ṣókùnkùn, kí áńgẹ́lì apanirun kó máa lépa wọn, mo gbà ládùúrà lónìí, gbogbo ọ̀tá rẹ nílé, gbogbo ọ̀tá rẹ lóde, gbogbo ọ̀tá rẹ lọ́nà oko, gbogbo ọ̀tá rẹ lọ́nà odò, gbogbo ọ̀tá rẹ lọ́nà ọjà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, mo gbà ládùúrà àṣẹ́gun lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ogun ọ̀run kó máa yọ ogun ẹ̀yìn tì wọ́n.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá, ìpín yín ò ní burú láyé.
Àmín Jésù.
Ìṣẹ̀dá yín ò ní korò.
Àmín Jésù.
Lábẹ́ bó tilẹ̀ òun kórí, nígbà tá ò bá ròyìn ogun yìí, wàá wà ńbẹ̀, máa wà níbẹ̀.
Àmín Jésù.
Ẹni tó robi sí ẹ, tó gbé ọwọ́ ibi pé kó lọ lórúkọ Jésù Kristi, òun ló máa lọ o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje méje fún gbogbo ọkùnrin tó máa wo broadcast, fún gbogbo obìnrin tó máa wo broadcast yìí, àti mẹ́sàn-án mẹ́sàn-án fún gbogbo ọkùnrin tó máa ṣalábàápàdé broadcast yìí. 1, 2, 3, go. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè fún àwọn ọkùnrin. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Mo kí yín Ọlámilékan Sóbò, Mórí Owóyẹmí, Ọlábàmídélé, Ẹni mi Ìmọ́lẹ̀, Ògo Adúláwọ̀, Ọlábelò, Ọlábàmídélé Elizabeth. Ṣé ti rí wọn? Wọ́n ń bọ̀ sí yìí o. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ kí wa, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣàmì àdúrà. Á ní Bọ́lájí, mo rí yín mà. Mo kí gbogbo yín o, àtàwọn tó tún máa wọlé tí mi ò ní lè dárúkọ. Ẹ bá mi ṣíà prayer yẹn kó lọ fún gbogbo àwọn tá a dìjọ gbàdúrà ọjọ́ mẹ́ta yìí. Ẹ má gbàgbé òru òní, ẹ rántí lo psalm yẹn, Psalm 24, Psalm 120 títí dé Psalm 121 àti Psalm 35. Ẹ mú ìmọ́lẹ̀ kan dání, kẹ ka psalm yẹn sí orí ìmọ́lẹ̀ yẹn, kẹ tan ìmọ́lẹ̀ yẹn sí ẹnu ọ̀nà, kẹ bú iyọ̀ sílẹ̀, kẹ wá tan ìmọ́lẹ̀ yẹn lé lórí. Ẹ lè tàn sínú àwo, ẹ lè tàn sínú ayọ̀, àdúrà wa gbà. Ẹ gbọ́ dáadáa. A máa ṣe àkàrà yẹn tí a sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn tó bá ní ìfẹ́ sí, a gbọ́dọ̀ gún àkàrà ní kíákíá torí àwọn nǹkan kan ń ṣẹlẹ̀. Òkúta bá sọmọ́ pẹ̀lọ́pẹ́ máa ń sọmọ́ ni. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá wa yìí. Wọ́n fẹ́ káwọn èèyàn wa máa bára wọn jà. Èmi ò ní parọ́ fún yín o. Tó bá lọ dúró síbi kan tó ń expect kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí Gani Adams, máa disappoint yẹ. Tó bá dúró síbi kan tó ń expect kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí bàbá Ògúnwùsì Ọ̀jájá, máa disappoint yẹ. Ọ̀ràn èmi láti wá máa bú àgbà. Wọn ò dẹ̀ rán èmi láti wá máa jà lórí social media. Iṣẹ́ tá a rán mi sí ìran Yorùbá, òun ni mo dojúkọ. Olúwa gba ilẹ̀ àwọn bàbá mi fún mi. Olúwa la ilẹ̀ ìran wa kọjá. A ní láti wà nínú ìkíyèsára gan nílẹ̀ Yorùbá yìí. Kí n tó lọ sínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ léni, mi ò rò pé màá lè sọ̀rọ̀ púpọ̀ jù. Ẹ̀wọ̀n pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Nǹkan tó ní kálukú dẹ̀ gbé wọnú struggle yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kẹ́lómi ṣáà ti máa jẹun, kó ti máa mu, kó ti máa sùn, kó ti máa jí. Kẹ́lómi ṣáà máa dá ogun, kó máa dá ogun, kó máa dá ogun sọ́run màmá Onítìrí. Kẹ́lómi máa dá ogun, kó máa dá ogun, kó máa dá ogun sọ́run bàbá Sunday Igboho. Kẹ́lómi máa dá ogun, kó máa dá ogun, kó máa dá ogun sórí bàbá Ìbà Gani Adams. Kẹ́lómi máa dá ogun sí bàbá Akíntóyè lọ́rùn. Ṣé rò péré ni bàbá Akíntóyè ṣe dissolve yàrá ìlànà àwọn executive ìlànà tí wọ́n lọ dissolve ni? Bàbá yẹn rí àwọn nǹkan kan ni ló ṣe dissolve yàrá yẹn. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà làwa náà ṣe gbọ́ nǹkan kan, ṣùgbọ́n ṣá kò ní tọwọ́ tèmi bàjẹ́. Torí Bíbélì sọ wípé ẹni tó bá tọwọ́ ẹ̀ bàjẹ́, ó ló sàn ká má bí, ó ló sàn ká sọ ọ lọ ọmọ ta ní ọrùn, ká jù sínú òkun kó kú kú oró. Ìwọ tí ìrìn àjò Yorùbá ẹ̀ bá tọwọ́ ẹ̀ bàjẹ́. Tó bá expect pé kí n máa bẹ́ẹ̀ bú governor kan, I will disappoint you. Tó bá expect pé kí n máa bẹ́ẹ̀ bú ọba ìlú kan, I will disappoint you. Tó bá expect pé kí n máa bẹ́ẹ̀ bú baálẹ̀ ìlú kan, I will disappoint you. Let me tell you the truth. Àwọn baálẹ̀ yẹn, Ọlọ́run ní kí n má máa bú wọn. Àṣà àwọn baálẹ̀ ń wo program mi.
Bàbá, àwọn baálẹ̀ máa ń wo program mi. To my surprise, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní àpótí ẹ̀rí, ìwọ ò bú wa ní.
Hmm. Hmm.
À ń wo program tiẹ̀ náà, bú wa, àjọ tiẹ̀ bú wa.
Olóye èèyàn.
Àwọn baálẹ̀ ń pè mí, àwọn ọba ń pè mí.
Hmm. Olóye èèyàn.
Mo ní so àwọn ọba kan sì wà tó jẹ́ pé wọ́n fẹ́ràn Yorùbá Nation.
Hmm.
Mo dẹ̀ bú sẹ́kún.
Látòjọ́ ọmọ ọkọ ni wọ́n.
Pé so àwọn ọba kan wà tí ò gbàbọ̀dè. Ohun tá à ń gbọ́ ni pé gbogbo ẹ̀yin ọba yìí ti gbàbọ̀dè.
Hmm.
Ohun tá à ń gbọ́ ni pé gbogbo ẹ̀yin baálẹ̀ ilẹ̀ ti jẹ oníjẹkújẹ, lẹ ti bá ayé lọ.
Orí bẹ́ẹ̀.
Ohun tá à ń gbọ́ ni pé gbogbo ẹ̀yin baálẹ̀ ẹ ti ta gbogbo ilé, ẹ ti ta gbogbo ilẹ̀, ẹ ti ta gbogbo ìlú, ẹ ti ta gbogbo àwa ìran Yorùbá.
Orí bẹ́ẹ̀.
Kí ló dé táwọn èèyàn wa tí a ò ṣe kí n farabalẹ̀ ká tó máa sọ̀rọ̀?
Hmm.
Mi ò ní dárúkọ anybody tí mo fi máa parí broadcast yìí o. Torí ẹni tó bá fẹ́ kí nǹkan da, ó ní bó ṣe máa gbé. Ẹni tó bá fẹ́ kí nǹkan bàjẹ́, ó ní bó ṣe máa gbé.
Yes.
Ẹni tí wọ́n bá tọ́ nílé ọgbọ́n, ó ní bó ṣe máa hùwà ọgbọ́n o.
Ìwà ọgbọ́n. Hmm.
Ẹni tó bá tọ́ nílé òye, ó ní bó ṣe máa hùwà òye.
Ìwà òye.
Ẹni tí ó bá mu omi ìmọ̀, ó ní bí a ṣe máa rí àpẹẹrẹ ìmọ̀ lára ẹ̀.
Hmm. Rí Kútọ̀nù.
Wọ́n tí kọ́ lè yín o, kó sì gé ẹran ni o.
Ojú méjì báyìí lọ. Ṣá ti di mọ́sàmù.
Ó lè má ju mẹ́ta, kó ṣáà ti di mọ́sàmú, kó ti gé ẹran jẹ.
Ó di mọ́sàmù. Bẹ́ẹ̀ ni bàbá sọ.
Kò dìgbà tá a bá lọ gorí ilé tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo alágbára ni mí, mo lè jà, mo ti pa ẹni mẹ́ta, mo ti pa ẹni mẹ́rin.
Tó
Ṣé nǹkan ayọ̀ ni?
ṣálágbára nìyẹn. Ọmọ bàbá rẹ ló ń padànù tó mọ̀. Hmm.
Ṣé nǹkan ayọ̀ ni?
Hmm.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tó fẹ́ kí nǹkan dáa gan, tí wọ́n bá rí wípé èèyàn ń gbé ìgbésẹ̀ tí ò tọ́, wọ́n mọ̀ pé ìgbésẹ̀ tó ń gbé yìí ò dáa o, wọ́n á pè ẹ́ ṣàkíyèsí. Tọ́pìkì tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ ni mo fẹ́ sọ lọ́sàn-án yìí, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tàn yín, inú mi ò dùn. Àwọn kan fẹ́ jẹ́ kí struggle yìí, wọ́n fẹ́ jẹ́ kó máa bàyàn nínú jẹ́ pé èèyàn tiẹ̀ bá wọn dá sí.
Hmm.
Abájọ tọ́pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá ò ṣe sọ̀rọ̀.
Hmm.
Abájọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ńláńlá ò ṣe sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ní kò sọ̀rọ̀ gbàtọ́ mọ̀ pé kò take in anything láti rubbish àwọn.
Hmm. Hmm.
Abájọ tọ́pọ̀lọpọ̀ àwọn ìyá tó jábí amọ̀ gidi tí wọ́n sá sábẹ́ ẹ̀ka, tí wọ́n ní ẹ ṣáà máa sọ̀rọ̀ lọ, àwa wà pẹ̀lú yín, à ń gbàdúrà fún yín, tí wọn ò ṣe gbójú jáde tó rọ̀ mọ̀ kẹ́ máa bójú àwọn jẹ́. Ok, ẹ wo nǹkan tó ṣe fún màmá Onítìrí ńsìn. Ní ọjọ́ wo sọ́jọ́ wo nìyá yẹn wọnú struggle?
Hmm.
Màmá yìí ti ń bá kí ó ti ń jagun òmìnira ilẹ̀ Yorùbá, ìdílé ẹ̀ ti ń jà, ọkọ ẹ̀ jà títí ọkọ ẹ̀ kú síbẹ̀, òun náà tún gbé ó gbé báàbò dánwò tó fẹ́ liberate Yorùbá Nation, ó fẹ́ liberate ìran Yorùbá, ó fẹ́ gba ìran ẹ̀ sílẹ̀.
Hmm.
To our surprise, to the greatest surprise, ǹjẹ́ mọ̀ pé kí ni ìyá ìwọ́nú pé òkè jẹ́ kí n bá àwọn Yorùbá Nation yìí tò, wọ́n fẹ́ borúkọ woman yẹn jẹ́, woman yẹn Ọlọ́run ní kó jẹ́ pé ẹni tó mú omi ọgbọ́n, tó mú omi ìmọ̀, tó yẹ ń gbénú ìyá yẹn. Woman yẹn fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ó fi sùúrù, ó fi pa wọ́n lára. Mo sì fìlà sórí adé o, ìyá mi Onítìrí, ẹ kú iṣẹ́, èmi ò mọ yín rí o, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Afẹ́fẹ́ òdẹ̀ ní fẹ́ nílé kó má kangi oko. Ẹ jẹ́ ká ṣàánú ara wa. Báwọn èèyàn ò bá ṣàánú wa, ẹ jẹ́ ká wá ṣàánú ara wa. Ẹ wo iye àwọn Fúlàní tó ti kó wọlé. Ojoojúmọ́ ló ń kó wọn wọlé, ibo ló ń kó wọn lọ, kí ló fẹ́ wá fi wọ́n ṣe? Bẹ́ẹ̀ kẹ̀, àwa ò ní sá kúrò nílùú yìí.
Kò ṣeé ṣe.
Àbá máa sá ní sà.
Ìyẹn ti dé wòrìṣà. Ó dé wòrìṣà lójú alálẹ̀. Kò ní ṣẹlẹ̀.
Àwa ò ní sá kúrò nílùú yìí, àwa máa dúró, a dẹ̀ máa rẹ́yìn ogun yìí lórúkọ Olúwa.
Ọmọ ọkọ la wà nílẹ̀ Yorùbá, ọmọ ọkọ ni wá.
A máa rí ẹ̀yìn ogun yìí lórúkọ Olúwa. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí, ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ewu orí. Ẹ wo nǹkan tí bàbá, ẹ wo nǹkan tí bàbá yìí sọ, bàbá Akíntóyè. Ẹ wo nǹkan tí bàbá yẹn sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá Akíntóyè ní àwọn pa láṣẹ fún gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ nípa ìran Yorùbá, ẹni tó bá ń sọ nǹkan kan nípa ìran Yorùbá, nípa Yorùbá Nation, àwọn pa láṣẹ pé fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, tó bá possible fún oṣù kan, kẹ́nikẹ́ni má ṣe bú èbú mọ́. Àtúrà àwọn kan tó tún bú èbú lára wa. Kí ló dé? Kí ló dé? A need èbú kọ́ ló kàn ká máa bú. Ọlọ́run, èbú kọ́ ló kàn ká máa bú.
Tó o bá mọ̀ pálágbára ní ẹ́, fi agbára ẹ ró ìyàwó ẹ, fi ró ara ẹ, fi ró ọmọ ẹ, fi ró àwọn tó yí ẹ ká. Yìí tó bá máa cháàjì lówó nínú wọn, cháàjì ẹ̀, tó rówó ló fi ń ra màtíríà, ẹ ràn lọ́wọ́. Kì í ṣe pé kákan máa búlì anybody. Kí la máa jẹ láyé tí ò ní tán? Mi ò fẹ́ dárúkọ anybody o, but àwọn kan ń bẹ láàrin àwa tá a là ń sọ̀rọ̀, à ń agitate fún Yorùbá nation yìí. A láàánú Ìgbòho, a láàánú àwọn Onítìrí, a láàánú bàbá Akíntóyè, a dẹ̀ láàánú ìran wa. Láàrin àwa tá à ń sọ̀rọ̀ yìí, nǹkan táwa fẹ́ jẹ nìkan la wà after. Mi ò ní dárúkọ anybody, but òye á máa yí àwọn tá a fi omi òye tọ́. Ẹ jẹ́ ká kíyèsí. Ẹ wo ọ̀rọ̀ bàbá wa Chief Igboho Òòṣà. Ẹ wo nǹkan tí màní là kọjá, síbẹ̀síbẹ̀ màní tún jáde. Bàbá yìí ní ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ọ̀pọ̀ bọ́ ṣe ba dúkìá ẹ̀jẹ̀, bọ́ ṣe ba ilé ẹ̀jẹ̀, bọ́ọ̀nù ẹ̀jẹ̀. Ó ní títí di ìsinsìnyí, bàbá yìí ní mi ò tí ì bá ẹnikẹ́ni jà, mi ò sì tí ì bínú, mi ò ì bínú. Ah, Ọlọ́run ràn máa yẹn lọ́wọ́ díẹ̀. Bàbá yìí ní títí di ìsinsìnyí mi ò tí ì bínú, mi ò ì bínú. Ẹ tì mí mọ́lé, mo tún sunkún fún yín, ẹ yí mi mọ́lẹ̀, mo tún ṣe ẹjọ́, mo tún, mi ò tí ì bínú. Àwọn tó mọ̀ mí mọ̀ tí n bá bínú ẹ ò ní lè dúró. Bàbá yẹn ń sọ bẹ́ẹ̀. That means bí máa ṣe jẹ́ jagunjagun tó, kò fẹ́ kógun ṣẹlẹ̀. Torí bẹ̀rẹ̀ ogun là ń rí, àmọ́ ibi tó máa ṣẹ̀ sí. Gbogbo wa láti mọ̀ yìí pé àfi kí oníkálukú múra, kò sẹ́ni tí ò ní fèsì nǹkan tó wà nílẹ̀ yìí. Oníkálukú dẹ̀ ń múra. Kí ló dé ta tún fẹ́ máa implicate ara wa? Kí ló dé ta tún fẹ́ máa ba iṣẹ́ jẹ́ fúnra wa? Ọ̀tọ̀ọ̀tọ̀ la wálé ayé, ọ̀tọ̀ọ̀tọ̀ la máa ríran, ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìlú kọ̀ọ̀kan nílé ayé, á kọ wájú sẹ́lòmíì, á kọ ẹ̀yìn sẹ́lòmíì. Torí pé o ò rí bẹ́ẹ̀ mi ṣe ń rí, kò ní kí n bá ẹ jà náà. Torí pé mi ò rí bí wọ́n ṣe rí, kò ní kò dọ̀tá mi. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká yára wa lọ́gbọ́n. Ẹ má jẹ́ ká fi politics ká fi para wa lára nílẹ̀ Yorùbá. Àsìkò tá a wà yìí, àsìkò tó jẹ́ wípé a gbọ́dọ̀ ṣera wa lọ́kan ni. Ok, bàbá wa, bàbá Akíntóyè, wọ́n ti gbé tí wọ́n jáde, wọ́n ní ìlànà ọmọ Oòduà. Brọ́dà wa Koiki Media, wọ́n ti gbé tí wọ́n jáde, wọ́n ní I am Koiki Media, all for Yorùbá generation. Bàbá wa Chief Sunday Igboho, wọ́n ti gbé tí wọ́n jáde, wọ́n ní Yorùbá nation, still on the same Yorùbá land. Màmá wa, màmá Onítìrí, wọ́n gbé tí wọ́n jáde, wọ́n ní òmìnira Yorùbá lórí Yorùbá land yìí náà ni. Bàbá wa Ìbà Gani Adams, wọ́n gbé tí wọ́n jáde lórí kíni, wọ́n ní OPC. Bàbá wa Adésọpẹ́ ó gbé tiẹ̀ jáde, wọ́n ní kíni o, Oòduà Reformed. Àwọn bàbá wa kan náà wọ́n gbé tiwọn jáde, wọ́n ní Àgbẹ̀kọ̀yà. Ìjọta jáde rally l'Ógùn State, àwọn kan jáde, àwọn kan wá. Ẹ morúkọ táwọn yẹn pera wọn, wọ́n ní akọni ọmọ Yorùbá. Àwọn kan náà wá, wọ́n jáde, wọ́n ní akọni Oòduà. Àwọn kan náà pé tiwa, a ní grassroots hunters. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àti grassroots hunters and farmers, àti OPC, àti òmìnira Yorùbá, àti ìlànà ọmọ Oòduà, àti Yorùbá One Voice, àti OPU, àti OPC, àtàgbẹ́kọ̀yà, gbogbo ẹ̀ ṣe bí à ń jà fúnlẹ̀ Yorùbá ni. Kí ló wá dé tó wá di báyìí? Kí ló dé tẹ́ wá sọ di party? Kí ló dé tá a sọ di party tí ò bá kí n ṣe pé òtítọ́ ni ọ̀rọ̀ tí bàbá Chief Sunday Igboho sọ pé ó dàbí ẹni pé àwọn kan wà láàrin wa, wọ́n ti gbowó lọ́wọ́ olóṣèlú. Ẹni tó bá mọ̀ pé òun ò gbowó lọ́wọ́ olóṣèlú, Chief Sunday Igboho ní ẹ jọ̀wọ́ ẹ yé búyàn mọ́. Kí ló dé? Ah, Ìwọ nìkan ṣó lè jẹ́ Yorùbá o. Obìnrin kan ṣó lè dúró fún gbogbo obìnrin, kò possible o. Ọkùnrin kan ò dẹ̀ lè dúró fún gbogbo ọkùnrin o. Amúnisìsọ wà láàrin wa, ẹ jẹ́ ká wà very careful. Àwọn kan wà fancy lọ́wọ́ ṣe nínú iṣẹ́ yìí, fancy kárí mi lọ́wọ́ ṣe, adẹ̀ ń rí lára wọn, but àwọn ò ní sọ̀rọ̀. Báwo lèmi nìkan ṣe máa ní mo fẹ́ dúró fún gbogbo ọmọ Yorùbá nation? Kò possible now. Báwo lè ṣe máa pé ohun tèmi nìkan ní kẹ́ máa gbọ́? Kò possible now. O ò lè expect kó jẹ́ pé wọ́n nìkan ṣo ni gbogbo èèyàn máa gbóhùn ẹ̀ now. Èlíjà ní èmi nìkan ló kù, èmi nìkan ló kù, Olúwa gẹ́gẹ́ bí wòlíì rẹ̀, Ọlọ́run ní gbẹ́nu ẹ̀ sọ̀hún. Mo sì ní àìmọye ọ̀dọ́ wúndíá ọkùnrin tí ò tí ì foríbalẹ̀ fún òòṣà rí, tí ò sí Ọlọ́run mìíràn rí, tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn èmi nìkan ni wọ́n ń tẹríba fún, tí ò tí ì bẹ̀rẹ̀ operation. Àìmọye àwọn èèyàn tí ò tí ì sọ̀rọ̀ lórí Instagram, tí ò tí ì sọ̀rọ̀ lórí social media, tí ò tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá yìí, tó jẹ́ pé tó bá dé àárín méjì tán ẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí wọn. Àìmọye àwọn ènìyàn tó ń ṣiṣẹ́ nínú, tó ń ṣiṣẹ́ nínú, tó ń ṣiṣẹ́ nínú tẹ́ ò mọ nǹkan kan. Ẹnìkan ò lè sọ̀rọ̀. Mo respect brother mi, wọ́n ti ní mi ní dárúkọ, but ẹ jẹ́ kí n dárúkọ brother mi, brother Omíyalé. Kí brother Omíyalé wá sọ pé torí pé òun lọ sí, wọ́n gbé òun lọ sí ẹ̀wọ̀n, àbí kóun lọ fún ní ambassador, àbí kóun lòun mọ́wọ́ bàbá Ìgbòho jù láàrin gbogbo wa tá à ń sọ̀rọ̀, òun lòun súnmọ́ wọn jù, kó wá lòun nìkan lẹ́ka máa gbóhùn ẹ̀. Báwo ló fẹ́ find it easy? Kò lè find it easy. That's why ó permit many people. Ṣèbí brother Omíyalé ti wà pẹ̀lú bọ̀bọ̀, I'm sorry to say bọ̀bọ̀, máa yìí, Mr. Kí ló ń pè bọ̀dá yìí pupa yẹn, Sugar Boy. Sugar Boy wà pẹ̀lú Chief Igboho Òòṣà, Omíyalé wà pẹ̀lú Chief Igboho Òòṣà. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Kọ́lọ́ ń ṣàánú wa ni, kọ́lọ́ má gbà wá lọ́wọ́ wa. Kó tó di pé brother wa gan dé, alàgbà Kóìkì kó tó dé, kó tó di pé Lady K dá sí, kó tó di pé Sister Dára dá sí, àwọn kan ti ń ṣe broadcast fún Chief Sunday Igboho tó ti jọ wà náà. Káwọn yẹn wá sọ pé títa àwọn nìkan ní kẹ́ máa gbọ́ o, ẹ má gbóhùn ẹlòmíì mọ́, àwọn làwọn mọ̀ ọ̀rọ̀ sọ jù, àwọn làwọn fẹ́ máa gbowó, àwọn làwọn fẹ́ máa ṣe gbá, anybody gbọ́dọ̀. Kí ló dé? Ohun tó bá ti ń di kárí mi, kárí mi, kárí mi, kó jẹ́ mi nìkan, kó jẹ́ mi nìkan, ẹ̀tẹ̀ ń bọ̀ nìyẹn, ìṣubú ń bọ̀. Ohun tó bá ń ṣe gbogbo ẹ̀kọ́ ni kò jẹ́ káyé mọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí a ò ní jẹ́ káyé ṣaláìmọ̀, àwọn nǹkan kan wà tí ayé gbúdọ̀ rí bá ń ṣe. Torí pé ẹni tó bá ń bá a súfèé, tó bá ń bá afọ́jú yan ẹ̀pà, máa súfèé kó lè mọ̀ pé ò jẹ̀pa ẹ̀. Àwọn ẹ̀dá kan wà, wọ́n ti rí oríṣiríṣi disappointment, wọn ò trust anybody mọ́. So nǹkan tó bá ń bá wọn ṣe, tó bá ní kó bá wọn kọ́lé, jẹ́ kó máa rí pé ó ralẹ̀, jẹ́ kó máa rí pé ó ń kọbè, jẹ́ kó máa rí pé ó ń ṣe foundation, ó ń ṣe corner piece, jẹ́ kó máa rí. Torọ́ ti gbá ẹlòmíì. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá, mo fọlọ́run bẹ̀ wá. Kínní yìí a ti fẹ́ sọ di politics, a ti fẹ́ sọ di ìkòkò ọbẹ̀ fọ́pọ̀lọpọ̀. Kò sí nǹkan tó burú jù téèyàn bá ṣe làálàá, tó bá rí owó nínú wàhálà tó ṣe. Kì í ṣe pé ká forúkọ kan gbowó, àbá fẹ́ ṣe kinní kan ká má ṣe, àbí ká wá fún wa lówó pé ká máa bẹ́ nìkan jà, àbí ká máa bẹ́ nìkan jà. Òkè kéèyàn tiẹ̀ sọ pé òun ò gbowó, káàtì àgbà pé wọn ò fẹ́ nikẹ́ni lówó, kí ló dé ta fi fẹ́ máa dárúkọ èèyàn, ta fẹ́ máa ba èèyàn kan jẹ́? Ṣèbí yóò bá jọ ní gbogbo wa. Mo ṣàkíyèsí àwọn nǹkan kan nínú movement yìí. Tẹ́nìkan bá ti di pé lágbájá kan ṣẹ̀ mí, kàkà kó pé kọ́ dìjọ yanjú ẹ̀, kàkà kọ́ lọ pera wọn sí kọ̀rọ̀, kọ́ fi ẹjọ́ ẹni yẹn sùn, kọ́ bẹ́ ẹni yẹn jà, irọ́ ni. The next thing tẹ́ máa rí pé a lọ fẹ́ ẹni yẹn ṣe program, a lọ create caucus, a bẹ̀rẹ̀ sí ní fi ẹjọ́ ẹ̀sùn àwọn caucus yẹn, káwọn caucus yẹn kọ́ lè hate ẹni yẹn. Kódà kò ń ṣe nǹkan gidi. Ṣé irú brọ́dà wa tó jẹ́ kí ló ń porúkọ bọ̀dá tó wà ní South Africa yìí, nǹkan kan ṣe àwọn àti brọ́dà wa lẹ́nujọ́ mẹ́ta yìí pẹ̀lú Mr Saidiri, kí lórúkọ bàbá yìí náà, bàbá tó wà ní South Africa yìí, àròlé bàbá tẹ́ntẹ́n, ẹ kú iṣẹ́ mu kí n sà. Ṣáwọn gbọ́dọ̀ sọ pé torí àwọn nìkan làwọn sọ̀rọ̀ jù ní South Africa, àwọn nìkan lọ́mọ Yorùbá ń bẹ̀? Kò rí bẹ́ẹ̀. Àbí bọ̀dá wa tó wà ní Arabu country yìí, Aláàjì yẹn, àfáà yìí, ọlá àdúrà, bọ̀dá pupa yẹn.
So ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹnìkan ò kí ń jẹ́ kílẹ̀ fẹ̀. Yorùbá Nation tá à ń pariwo pa fẹ́ gbà yìí, Ọlọ́run, àwọn alálẹ̀ ló fẹ́ gbà, àwọn òòṣà ló fẹ́ gbà, àwọn màlẹ́kà ló fẹ́ gbà. Kì í ṣe tẹ́ máa fi ìbọn gbà. Ìbọn ò lè ṣe é. Ìbọn, nǹkan tá à ń sọ yìí, ó máa dé stage kan, ìbọn máa máa yọ omi lẹ́nu. Nǹkan tá à ń sọ yìí, àwọn helicopter tó fi ń para wọn kiri, ó máa máa jábọ́, ó máa máa knock. Ẹ kọ́ sílẹ̀. Nǹkan tá à ń sọ yìí, amọ̀ tanki ò ní lè jagun tá à ń sọ yìí, torí pé amọ̀ tanki máa knock níwájú ọba onímájẹ̀mú. Agbára májẹ̀mú ìpè, agbára àwọn alálẹ̀ wa tó ti wá tó ti lọ, àwọn ló fẹ́ jagun eléyìí. Kì í ṣe pé torí pé onímọ̀zù má tán rẹ̀ jẹ́ o. Àwọn àgbààgbà tó ti wá tó ti lọ, àwọn àgbà nínú ọmọdé, àwọn ọmọdé nínú àgbà, àwọn àgbà tó ń ṣòro bí èwe, àwọn èwe tó ń ṣòro bí àgbà, àwọn gangan ló fẹ́ rìnrìn àjò yìí. Ẹni tó bá dẹ̀ ti jẹ́ pé eléròkèrò ni, ẹni tó bá ti jẹ́ pé olójú méjì ni, àwọn tẹ́ pórí fẹ́ǹsì ló máa ń dúró sí, tí kì í ṣe pé torí ọ̀rọ̀ ìran Yorùbá ni wọ́n ṣe jáde, ni wọ́n ṣe dúró, wọn ò lè mú jẹ́ ọmọ abógun yìí lọ. Torí náà ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká kíyèsí o, ẹ jẹ́ ká kíyèsí o. Chief Ìgbòho tá a sọ pé à ń jà fún yìí, ilẹ̀ Yorùbá ní Chief Ìgbòho ń jà fún o. Wọn ò dẹ̀ kì í ṣe aládàájẹ àbádánìkànjọpọ́n, wọn kì í ṣe ẹni tó fẹ́ kí gbogbo ilé ayé kó di ti ẹnìkan. That's why bàbá yẹn kó gbogbo èèyàn mọ́ra ni. Ó máa ń dùn mí tí n bá rántí pé mi ò tí ì yọjú sí wọn ní Kútọ́nù. Very soon mo máa lọ kí wọn. Yes, but èmi believe nǹkan tí mo bá ṣe fún yàn ní kọ̀rọ̀ kì í ṣe tí mo bá ṣe ní gbangba tí gbogbo èèyàn rí. That is me. But tó wá jẹ́ pé dandan ni pé ká lọ kí wọn náà ni, kọ́ lè mọ̀ pé àwa náà wà pẹ̀lú wọn, àwa náà máa débi tó wà. But èmi mọ̀ pé wọn ò rí mi, ṣùgbọ́n ṣá wọ́n ń ríṣẹ́ mi. Àwọn tó dẹ̀ rí nǹkan tí mò ń ṣe, wọ́n ń kàn sí wọn. Mi ìwà ní ṣe nǹkan kan léni tó máa ní ó yá wá búra o, sọ pé o ò ṣe, tó bá yẹ pé o ṣe, kí n má wà lè búra, kò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ gbógun lẹ̀ máa fi búra, bẹ́ẹ̀ gbé Ṣàngó lẹ̀ máa fi búra, bẹ́ẹ̀ gbé Ọya sílẹ̀ máa fi búra. Nǹkan tí màá ṣe tí màá ní mi ò ṣe, mi ò ní báyọ̀ ṣe. Chief Sunday Igboho is for everybody. But you people, you are like turning this man against some people. Baba Akintoye is for everybody. But you people, you are like turning this Baba against some people, some politicians. Ẹ ṣàgbọ́njọ́ tí Baba Akintoye ńlá tí Baba Akintoye ńlá ti máa sọ pé Tinubu, you are my brother, mi ò bá ẹ jà. Tó bá fẹ́ gba ticket, wá gba ticket president Yorùbá Nation. Jẹ́ ká wo iṣẹ́ ẹ, tá a bá lè dìbò fún ẹ, ká wo ipò tó máa wà. Ṣó yẹ kí Baba Akintoye sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni? Ṣó yẹ kí Baba Akintoye sọ pé kí Tinubu máa bọ̀ ní Yorùbá Nation? That shows maturity. That shows what we call elder. That is what we call an anchor. A leader is not a dictator. A leader will seek the opinion of others. Not bí mo bá ṣe fẹ́ ṣe nǹkan mi ni màá ṣe. No, it's never done. Kò sẹ́ni tí kò ní ọgbọ́n tiẹ̀. Ẹ wo ọ̀nà tí àwọn ènìyàn wá ń gbé movement yìí gbà lọ́tún lọ́sì. Àìmọye àwọn tí ò pariwo tó yẹ pé àwọn náà ní caucus. Àìmọye àwọn tí ò pariwo tó yẹ pé àwọn náà ní prayer section. Àìmọye àwọn tí wọ́n ti gbá, tó ti pè mí, tó ti sọ fún mi, tó dẹ̀ sọ pé ẹ jọ, ẹ má jẹ́ kọ́rọ̀ ìbọ́ síta. Mo kàn sọ fún yín ní kẹ́ lè mọ̀ pé àwọn lágbájá báyìí ṣe nǹkan báyìí, tó dẹ̀ lórúkọ nínú Yorùbá Nation yìí. Wọ́n gba owó lọ́wọ́ ìyá kan tán, wọ́n tún fẹ́ gbé lọ sí kóòtù láàrin àwọn tó pera wọn ní Yorùbá Nation tájọ́ ń ṣe yìí, tí ò dẹ̀ ń ṣe owó kékeré. Tí n bá dárúkọ ẹ̀, nǹkan á ṣẹlẹ̀, but ẹ ní gbọ́ yẹn lẹ́nu tèmi. Kò kí ń ṣèní ni mo ti ń lọgun wípé àwọn politicians ti wà láàrin wa. Ṣùgbọ́n Bíbélì sọ̀rọ̀, ó ní nípa èso wọn lẹ́ ó fi mọ̀ wọ́n, nípa ìwà wọn la ó dá wọn lẹ́jọ́. So bó ṣe jẹ́ nìyẹn o. Ìtí mo lè sọ lórí gbogbo wuyewuye tó ń lọ kiri nìyẹn. Ẹ jẹ́ ká gbára lẹ̀, Ọlọ́run lálágbára. Odò tó bá máa gbé ni lọ kì í pariwo. Ẹ já mọ nǹkan tá à ń ṣe, ẹ já mọ bí tá a wà. Gbogbo nǹkan tá à ń sọ yìí láàrin oṣù kan sóṣù 2 nsìn, ó máa di ó kàsálà máa burst.
Everybody máa mọ ibi tó dúró sí. Oníkàlùkù máa mọ nǹkan tó tó, ó máa mọ nǹkan tí ò tó nínú ilé ẹ̀ gbà tó bá ṣẹlẹ̀. So o lè ní ẹ wò okòwò jẹ, ìyẹn ò kàn ẹ́ o. Ẹ lọ ṣàkíyèsí, ẹ lọ wo gbogbo àwọn èèyàn tó bá ti jẹ́ pé tí kọ́ máa ṣọ́ ẹlòmíì, kọ́ máa wá àṣìṣe èèyàn lọ́dà fún, tó bá yá àṣìṣe tí wọ́n náà á bẹ̀rẹ̀ sí ní hàn, ayá máa rá àṣìṣe tí wọ́n náà. Ẹ lọ wádìí ẹ̀. So mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ yé support anybody tó bá ti criticize èèyàn mọ́ lórí struggle yìí. Ẹ̀yin tẹ́ máa ń comment fún wa, ẹ comment ọ̀rọ̀ Ọlọ́run fún wa, ẹ comment ọ̀rọ̀ àwọn alálẹ̀ fún wa, ẹ comment ọ̀rọ̀ àwọn akíkanjú wa tó ti lọ, ẹ sọ̀rọ̀ nípa àwọn akíkanjú wa tó ṣì bára wa jà. Àṣàṣì ni àbẹ́ẹ̀dì ẹ̀fún lélẹ́yìí. Ẹ jọ, ẹ yé pe nọ́mbà yìí tí n bá ti ń ṣe program. Mo fọlọ́run bẹ̀ wá, ó ń kọ́ sí àwọn kankan. So mo fọlọ́run bẹ̀ wá, ẹ jọ, mo fọlọ́run bẹ̀ wá. Mo rí program kan tí brother mi tó wà ní South Africa yìí ṣe, Àròlé Bàbá 1010. Mo rí pé ẹ ní point. Mo rí program kan tí brother wa Saheed Ire náà ṣe, mo rí pé ẹ̀yin náà ní point. Ṣùgbọ́n ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fọgbọ́n Ọlọ́run sí, ẹ jẹ́ ká fi ọgbọ́n Ọlọ́run sí. Then ẹ̀yin tẹ máa ń comment, ó dáa torí pé ẹ̀yin ni ọ̀pọ̀lọpọ̀ wa ń rí tínú wa ń dùn tá a fi mọ̀ pé yes, àwọn èèyàn wà pẹ̀lú wa, but ẹ yé máa support nǹkan tí ò dáa. Kí ni Abe Emperor ń sọ sà? Abe Emperor Ọlá, yes, you are right. Àga tó bá lómi nínú kò kí ń pariwo. Let them continue. Gbogbo ọ̀dàlẹ̀ Yorùbá, ilẹ̀ máa mú wọn pátápátá. Yorùbá nation is the end of discussion, no going back. Tí àkókò a ó mọ ojú ọmọ ọkọ, a ó mọ ojú ọmọ àlè.
Bẹ́ẹ̀ni.
So that is it.
Bẹ́ẹ̀ni, tákòókò bá tó, àmójú ọmọ ọkọ sọ́tọ̀, àmójú ọmọ àlè.
Àbí?
Bẹ́ẹ̀ bó ṣe rí gan nìyẹn.
Àwọn èèyàn méjì ń gbá bọ́ọ̀lù, ẹnìkan wá gé ẹnìkan.
Wọ́n á ń fi iṣẹ́ yẹ̀yẹ́.
Kò ń ṣe wọ́n fi ṣe yẹ̀yẹ́ sà. Ó wá gé, ìgbà tó gé, ó gé, ó gé, ó gé, ó wá gé gbogbo wọn, ó show skill ju gbogbo wọn lọ. Ṣèbí ṣe lẹ́yìn náà máa dìde, tẹ́yìn náà máa gba bọ́ọ̀lù, tẹ́ máa show skill tí
Tẹ́ máa ṣe skill ti yín, ẹ ní sọ pé skill yẹn pọ̀ ju ti yín lọ.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa bú ẹni tó show skill.
Ẹ má ṣọ̀tẹ̀.
Àwọn kan ń show skill láàrin wa, ẹ jẹ́ ká celebrate wọn. Kì í ṣe ká máa bú wọn. Tó o bá ní nǹkan tó lè tà, tó o bá ní nǹkan tó lè sọ, tó o bá ní nǹkan tó lè ṣe, go and sleep. It's not compulsory kó máa rí ẹ lórí social media all the time.
Dandan kọ́ nìyẹn o.
Àwọn kan wà, garbages ló kún ọwọ́ wọn. Garbage, àwọn waste product tí ò nítumọ̀, manure, ìgbẹ́ ẹdìyẹ ló kó lọ sórí àtẹ tó fẹ́ lọ máa tà. Àwọn tó dẹ̀ máa ra máa ra, because àwọn èèyàn gbogbo
Gbogbo akọ́ lórí wa pé.
Ẹlòmíín wà, ojú méjì ló ní, kò ní kẹta àti kẹrin. Ìkẹta àti kẹrin ó dẹ̀ ṣe kókó. Ẹlòmíín ní kẹrin, ó ní karùn-ún, ẹlòmíín ní kẹfà, ẹlòmíín ní méje, ó pé. So kọ́lọ́n kó ṣàánú wa ni. Ibi tó bá darí ẹlòmíín sí ló ń lọ.
Ló ń lọ.
Àfi bíi fèrè òyìnbó. Wọ́n ti tún rọ́tà fún, wọ́n ti tún rọ́tà fún, wọ́n ti tún rọ́tà fún. Ẹlòmíì ò dẹ̀ kí ń farabalẹ̀. Àwọn tí ò kí ń farabalẹ̀ yẹn náà lè máa bá lọ́dọ̀ àwọn tí ò ń farabalẹ̀. Bí kò dàrú, bí kò dàwó. Ẹ wo bí bàbá Akíntóyè ṣe ń to kinní yẹn bọ̀. Ẹ wo bí màmá Onítìrí ṣe gbé àìdí àwọlé tí gbogbo ẹ̀ dẹ̀ lójútùú. Wọ́n ti fẹ́ fọ́ tán kí màmá yẹn tó wọlé. Màmá yẹn wọlé tán náà, wọ́n tún gbá clean mọ́ láti finish màmá yẹn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ o. Mo kí Chief Kóìkí o. Mo kí gbogbo yín o. Mi ò lè máa dárúkọ tán, but èmi dá dúró. Tá bá gbalẹ̀ Yorùbá tán, oyè tó ń jẹ nídìílé mi ṣáà ní pé nǹkẹ́ wá jẹ. Tẹ́ bá gbalẹ̀ Yorùbá tán, oyè tó ń jẹ nídìílé bàbá tí yín, ẹ lè pè mí kí n wá jẹ náà.
Bó ṣe rí gangan nìyẹn o.
Oníkálukú máa lọ ságbolé, àlọ́túnlé ẹ̀ ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Aládẹ̀jọ́ tún gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
So why are we now, what are we fighting for?
Wẹ́
Ṣé tá bá gbalẹ̀ Yorùbá tán, ṣé ẹni tó ti nílẹ̀, tó ti ralẹ̀, tó fẹ́ máa kọ́lé ẹ̀, ṣé máa lọ claim lẹ̀ ni?
Ẹ máa ní kó múlẹ̀ wá.
Kò possible now.
Kò ṣeé ṣe o.
Gbogbo nǹkan tí gbogbo wa ń dùn ni pé kí gbogbo kìíní kó lè dodidi.
Ká dòmìnira ara wa.
Ẹ jọ̀ọ́, fún mi ní 10 minutes, ẹ jọ̀ọ́. Nǹkan tí gbogbo wa ń dùn ni pé kí kìíní kó dodidi.
Ká dòmìnira ara wa.
Kó ní kálukú dẹ̀ ṣe kíni, kó ní kálukú dẹ̀ mọ òdiwọ̀n ẹ̀, kó dẹ̀ mọ ibi tó dúró sí, ká dẹ̀ mọ what next to do. Ó ṣe wá di báyìí, ṣé ẹnìkan fẹ́ di gbogbo ẹ̀ pọ̀ ni? Ẹ jọ̀ọ́, tó lọ́lọ́run, mo fọlọ́run bẹ̀ wá, ẹ já mọ nǹkan tá à ń ṣe o. Alàgbà Saheed, Ọlọ́run á bá mi ṣe broadcast mi àdọ́dọ̀ yín. Mo mọ̀ pé ní follower ayé dẹ̀ ń gbọ́ yín. Bàbá wa àròlé bàbá tẹ́ntẹ́, mo mọ̀ pé ní follower ayé dẹ̀ ń gbọ́ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ìbínú ká máa fi ìbínú ṣe broadcast, because ọ̀rọ̀ rẹ̀ ẹyin ni, tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́ o.
Ohun ni.
Ohun tá a bá ṣe lé ní ọ̀rọ̀ ìtàn ló máa dà lọ́la o. Èmi náà ní tèmi lára o, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó mọ níbà. Mo dẹ̀ ń gbìyànjú ibi tó kù mí kù sí, kọ́lọ́run wò mí sàn bẹ́ẹ̀ kíákíá, torí àìsàn ní àrùn dẹni kó máa kùyàn kù síbì kan.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ìtò wá burú jù ní tẹni tí ó mọ̀ tó lòun pé tó bá wísán tó tún warùn kì, tó tún gapá, tó tún lè ṣan.
Ah.
Bíbélì sọ pé ó máa parun lójijì ni o.
Wọ́n pa lójijì ni o.
Ẹ jọ, ẹ̀yin fáǹsì àwọn bàbá méjì tí mo dárúkọ, ẹ bá mi ṣe àkíní dọ́dọ̀ wọn. Gbogbo àlà ń ṣiṣẹ́, gbogbo yín lẹ̀ ń ṣiṣẹ́. Màmá Dára ń ṣiṣẹ́, màmá Tẹ́nilógo ń ṣiṣẹ́, màmá Lady K ń ṣiṣẹ́, gbogbo yín lẹ̀ ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ jọ torí Ọlọ́run, nǹkan tí ò bá ti gbé ni ró, nǹkan tí ò bá ti show love, tí ò bá ti show ìfẹ́, kò bá dá ká stop ẹ̀. Mo rí program kan láàárọ̀ yìí, King White ló ṣe, ọmọ bàbá Ìbà Gani Adams ló bẹ̀rẹ̀ sí ní para pé kó sọ fún Saheed Ire o, tó bá tún ṣerú ẹ̀ next time, àwọn á gbé ṣépè o, tó bá tún ṣerú ẹ̀ next time, àwọn á jáde fún o, àwọn kò ní dàbí ti tẹ́lẹ̀ o. Tẹ́nìkan máa sọ̀rọ̀ sí Ìbà Gani Adams táwọn máa máa wòran láàrin Yorùbá síra wa. Why?
Ó kù díẹ̀ ká.
Ibẹ̀ látún ti ráwọn tó tún ti ń bú King White pé ọ̀gbẹ́ni, go and sit down, go and tell your baba Gani Adams to do the normal thing. Báwo la ṣe ń ṣe báyìí gan-an? Kí ni problem wa gangan náà? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Tabawi tó ń sìn ẹ́ ní kò sí pé kankan tó ń ja Yorùbá, kò sí pé kí ok, kí ló wá ń ṣẹlẹ̀ yìí?
Kí ló ń ṣẹlẹ̀ yìí? Ọ̀rọ̀.
Èpè ní ẹnu yín ò dẹ̀ ní kò.
Ọ̀rọ̀ kò àsọtẹ́lẹ̀ bí
Ẹ wá wo opportunity tí bàbá Akíntóyè àti ṣe Sunday Igboho gbé kalẹ̀ báyìí.
ó parí lénìí.
Nǹkan tó dẹ̀ kí wọ́n wá dẹ̀ gbárùkù mọ́. Ah, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ ti try, ẹ máa bọ̀, ẹ jájọ ṣe. Ah, ẹ̀yin Afẹ́nifẹ́re, bó tiẹ̀ jẹ́ pé àwọn bàbá kan wà, wọn ò fẹ́nifẹ́re láàrin yín, ibi lọ́fẹ́ ni fún àwọn ò ní dárúkọ wọn, àwọn àgbàpá Afẹ́nifẹ́re tẹ pẹ́rẹ́ ilẹ̀ jẹ́.
Wọ́n dẹ̀ láwọn fẹ́ rè.
Ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ wa daddy, ó yá. Ẹ̀yin OPC, ẹ jọ̀ọ́ ẹ súnmọ́ wa. Ibà Gani, ó yá. Bàbá Adéṣọpẹ́, ó yá. Ẹ̀ kí lorúkọ bàbá onírùngbọ̀n funfun tó máa ń wọ white tá máa lọ ń bá níjẹ̀gún gbà yín? Bàrí Òòṣà, ó yá.
Ó parí.
Àwọn náà lead reform ògbóni, reform OPC kan, àwọn náà dẹ̀ ń ṣe normal, bàbá dúró déédéé.
OPC.
Ó yá, inú ẹ súnmọ́ wa, ká kó gbogbo wọn jọ, ká form body kan, kéegun ṣáájú, kí gùnú kó tẹ̀lé, kí orò tẹ̀lé,
Orò tẹ̀lé.
kọ́bàtálá gbéra, ọlọ́mọlú kó gbéra, wòólì kó gbé àgbélébù sọ́rùn, kó gbọ́ pa àgbélébù, àáfà kó gbé tẹ̀sí bíù, babaláwo kó gbọ́ pẹ̀lẹ́ sọ́rùn.
Ah, ah. Ṣé ìlú máa wá tóbi ká pòrò má kà ní? Ó gbà pa. Bẹ́ẹ̀ ni. Ó dààmú rẹ̀.
Ó yẹ nìṣó, bóyá Boko Haram á dúró.
Káwá kọjú ìjà tiwọn.
Wọ́n ti mọ̀ pé tí mo wá bá ti ṣe kan, wọ́n ti mọ̀ wípé a máa win àwọn.
A máa wí ni o.
Àwọn òyìnbó dẹ̀rẹ̀, àwọn ló ń bá wa jà. Kẹgbọ́ dáadáa, òyìnbó ló ń control wa. Gbogbo àwọn politics wa, òyìnbó ló control ẹ̀. Federal government wa, òyìnbó ló control ẹ̀. State government wa, òyìnbó ló control ẹ̀. Mineral resources wa, òyìnbó ló control ẹ̀. Gold mine wa, raw gold wa, crude oil wa, òyìnbó ló control ẹ̀. Títí kan àwọn tó ń ṣe gàrí, àwọn tó ń ṣe gàrí lábúlé wọn, wọ́n á tún fẹ́ lọ gba stamp sí lọ́dọ̀ òyìnbó kọ́ lè mọ̀ pé òyìnbó rí òyìnbó gàrí tiwọn náà dé lu òyìnbó. Ẹ rí i pé wọ́n fi nǹkan ṣe wá ńlẹ̀ Yorùbá.
Ó lágbára jù.
Why can't we be self-dependent for once? Ká tiẹ̀ dára wa lójú ìṣẹ́jú kan pé ah, ilẹ̀ Yorùbá la ti ṣe léyìí, àwa Yorùbá gan adádúró.
Láti ṣe lè àjòmìnira.
Ogun kékeré kọ́ o, a dẹ̀ ń pariwo. Àwọn people yìí wọ́n lásàsí lọ́wọ́.
Gidi gan.
Àwọn òyìnbó yìí wọ́n ti wá mọ nǹkan tó ń jáfọ̀ṣẹ, wọ́n ti wá mọ nǹkan tó ń jẹ́ èṣù, wọ́n ti wá mọ nǹkan tó ń jẹ́ Ọya Ọ̀ṣun, wọ́n ti wá mọ nǹkan tó ẹ ṣe Ifá.
Ṣùgbọ́n Ifá wọn ti mọ̀. Wọ́n ń tẹra wọn nífá. Wọ́n ń tẹ̀fá.
Ojú kòkòrò wọn dẹ̀ wà lára wa, wáyé táwa ní gbára wa.
Táwa ní gbàrà wa lọ́wọ́ wọn.
Wọ́n máa parọ́ mọ́ fún àwọn fine fine girls láàárín wa, àwọn sister wa tó fine, wọ́n á ní mèrè ni wọ́n, wọ́n á ní kó lọ máa ṣe deliverance. Kò dẹ̀ sẹ́ni tí ò lẹ́gbẹ́.
Ó ní láyé wà ní lọ́rùn.
Bó lẹ́gbẹ́ ayé wà lẹ́gbẹ́ ọ̀run, ẹgbẹ́ ọ̀run ló lè control táyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀yìn ò lẹ́gbẹ́ ọ̀run, tó bá ṣe ẹgbẹ́ ayé, ó máa kó gbá wọlé gbẹ̀yìn ni, ó máa ṣọ́ọ̀tì ni.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká pera wa sákèsí, ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn. We have no time again. Let us show love. If anybody is falling among us, let us call the person together and talk sense. Tẹ́ bá dẹ̀ ti di pé ẹni tẹ́ ń bá rìn ọlọ́tẹ̀ ni, ó like ọ̀tẹ̀, ó like ọ̀tẹ̀, ó like ọ̀tẹ̀, ó like kẹ́ máa sọ̀rọ̀ síyàn, kẹ́ máa fi yẹ̀yẹ́ hàn. Ẹ sáfẹ́ nìyẹn, ẹni yẹn ò lè help wa.
Ibi ọ̀tẹ̀, ibi tíjà bá ti ń ṣẹlẹ̀, ibi tó bá ti ń sọ̀rọ̀ èèyàn, ibi tó bá ti ń tìrìtì fọ́kọ̀ pé èèyàn, lòun ti máa ń gapá, ló ti máa ń sọ̀rọ̀, ló ti máa lọ máa yan ẹnu, ló ti máa máa lá oyin. Ẹ sá fúnrú èèyàn bẹ́ẹ̀. That person cannot take you anywhere. Ẹni tó òṣùpá kọrin kan,
Báwo ló yẹ kọ́ bàbá?
ó ní béèyàn kan wá sọ́dọ̀ ẹ tó sọ̀rọ̀ mi láì dá o,
Lọ́bí wá sọ̀rọ̀ ẹ láburú. Gbéyàn kan wá sọ́dọ̀ mi wá sọ̀rọ̀ mi láburú.
lọ́wọ́ sọ̀rọ̀ ẹ láburú.
Ó sì ń bọ̀ wá sọ́dọ̀ ẹ̀ wá sọ tèmi láì dáa.
Ẹ ṣe, ẹ ṣe, ó dàgbà iná gbóṣùpá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Òṣùpá fancy ni mí.
Béèyàn kan wá dọ̀ mi tó wá sọ̀rọ̀ ẹ láì dá, èmi fúnra mi ti mọ̀ yìí pé ó ń bọ̀ lọ́dọ̀ ẹlòmíì láti wá sọ tèmi náà.
Wá sọ̀rọ̀ mi láburú. Lọ sọ tèmi ládàá.
So what are we talking about? Ẹni tí ará ilé ẹ̀ ò jọ lójú láti bú, ọba àlú ẹ̀ ò jọ ẹ́ lójú láti bú, mo ti mọ̀ pé bàbá ẹ̀ ò jọ ẹ́ lójú láti bú, ẹ̀gbọ́n ẹ̀ ò jọ ẹ́ lójú láti bú, ìyàwó ẹ̀ ò jọ ẹ́ lójú láti bú, ọkọ ẹ̀ ò jọ ẹ́ lójú láti bú, ọmọ ẹ̀ ò jọ ẹ́ lójú láti bú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes. Yes.
So mi ò ní gbára mi sílẹ̀ fún ẹ, màá sá ni. Mo lè má ṣe program ọ̀sẹ̀ kan, kò bother anybody tí n bá ti ń bọ́ lọ́run mi sọ̀rọ̀ nínú yàrá mi tó dẹ̀ ń gbọ́.
Mo máa gbọ́.
Àwọn èèyàn kan wà, àwọn ò ṣe program rí, inú yàrá ló ti ń sunkún sọ́lọ́run. Àwọn ìyá kan wà bẹ́ẹ̀ pé Ọlọ́run tú àṣírí àwọn Boko Haram, Ọlọ́run ṣèbí kan láti tún mú ní Abẹ́òkúta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí yẹn tó ti wọlé, wọ́n ti wọlé sínú city, wọ́n ti wọlé sínú agboolé káàkiri, wọ́n ti wọlé sínú ojúlé sójúlé.
Bẹ́ẹ̀ni. Lọ́sẹ̀ tó kọjá yìí.
Ẹ ṣé ọ̀tẹ̀ ló yẹ ká máa dá kiri? Orin ọ̀tẹ̀ la wá ń dá kiri, yẹ̀yẹ́ ara wa la wá ń ṣe kiri. Àwọn pípù yìí wọ́n wọlé, wọ́n tún wọnú báràkì. Gbogbo àwọn Yorùbá sójà wọ́n kó wọn lọ Boko Haram, wọ́n lọ pa wọ́n sọ́hùn.
Wọ́n máa ń kóra wọn wá sí báràkì.
Wọ́n kó yúnífọ̀mù wọn, àwọn olórí burúkú kan wọ́n láwọn kan repentant Boko Haram, ó wá ń kó yúnífọ̀mù sójà wọ̀, ó wá ń wọ̀lú. A dẹ̀ dákẹ́, a tún bára wa jà. For how long shall we continue like this, my people? What is wrong with us? Ẹ́ mo dẹ̀ ń sọ kinní kan fún wa, ọdún táìmù òtítọ́ tí màá jáde lórí yẹn, ó dà pé màá lọ sọ́dọ̀ baálẹ̀ kan láti ṣe program yẹn. Gbogbo àwọn bàbá bàbá tẹ̀ ń lé sẹ́yìn yìí, ẹ fẹ́ lọ para yín ni o. Èmi ò ní parọ́ fún yín o. Àwa ń jáde, àwa ń débi tó wà.
Bẹ́ẹ̀ni.
Èmi ti rí àwọn tó jẹ́ pé bẹ́ẹ̀ bá yin tírélà ìbọn kò ní bà wọ́n. Wọn ò sí láàrin ìlú o, kì í ṣe àwọn tajọ́ ń mu bọ́ǹfìtà kiri, tajọ́ ń ná klọ́ọ̀bù yìí o, kì í ṣe àwọn o. Ẹnu ló pọ̀ jù láàrin àwa tá wà ní city, tá wà ní state o. Ẹnu ló pọ̀ jù o. Àwọn tó ní confirm inú igbó ló wà o.
Odidi abúlé kan ṣo, bàbá kan ṣo ń gbé bẹ̀. Inú ìlú kan.
Àti débi tó jẹ́ pé ìlú kan, ìlú kan ṣo, bàbá kan ṣo ló ń ṣọ́ gbogbo ìlú yẹn, ẹnìkan ṣo.
Yes.
Àwọn ọlọ́pàá ìlú yẹn dàmọ̀, sójà ìlú yẹn dàmọ̀, wọ́n máa ń dọ̀bálẹ̀ fún ni. Eléyìí ò dẹ̀ kò ní ẹran létí ẹ̀ lè rí kẹsàn pé wàá ti gbá ojú ẹ̀ gan tó bá rí. Àwọn èèyàn wà o, ẹ má jẹ́ kó tàn yín jẹ o, àwọn èèyàn wà o. Tẹ́ ẹ bá jáde ẹ mọ̀ pé ẹ jáde, tẹ́ ẹ bá tí ì kàn wọ́n ẹ mọ̀ pé ìgbà tẹ́mi náà ò tí ì kàn wọ́n mi ò sọ̀rọ̀, mo dákẹ́, mo mọ̀ kọ́ wà. Olúwa ni wọ́n wà, mo máa rí wọn. Mo dákẹ́, mi ò sọ̀rọ̀. Ìgbà tí mo kàn wọ́n mo sọ fún yín o, wọ́n wà o. Ẹ jẹ́ wá wọn kàn.
Ṣẹ́ni tí ṣe mú lómi ló fẹ́ jáde síta gbangba wá sọ̀rọ̀ nígbà.
Adékúnlé David, wọ bàbá yẹn sọ̀rọ̀ kan, wọ́n ní you can't give what you don't have. A lot of works need to be done. Ọ̀rọ̀ yìí bá bí ọ̀rọ̀ amúkùn. Tọ́wọ́ pé amúkùn
Ìsàlẹ̀ lẹ́rù ẹ ti wọ́, òkèlè ló ń wò.
ó ní òkèlè yìí wo ẹ̀ wò sàlẹ̀.
Ìsàlẹ̀.
Èwo lẹ tún sọ wáyé bàbá Adékúnlé David, àfi sùúrù. Àwọn bàbá bàbá tá à ń lé sẹ́yìn ta ní kọ́gbẹ́nu sọ́ kọ́gbẹ́nu sọ́ yìí. Àní mo dọ́dọ̀ mi, ó ní kí ló ń jẹ́ Yorùbá Nation. Ńgbà tí ò lo fóònù, èèyàn gidi dẹni, èèyàn gidi dẹni láwùjọ, àgbàlagbà dẹni, but kò lo gbogbo, kò rí gbogbo íńtánẹ́ẹ̀tì wò.
Tí ò lo fóònù kò ní nǹkan kan, nígbà tí ó wà kó. Orí wo.
Irú àwọn bàbá yẹn kí wọ́n máa ṣépè fún wọn, baálẹ̀ ìlú kan dẹni. Ìgbà tí mo sọ pé Yorùbá Nation ká lè bọ́ lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn, òyìnbó akónilẹ́rú, wọ́n ń kó àwọn bàbá wa ṣiṣẹ́, wọ́n ń kó àwọn ìyá wa ṣiṣẹ́, wọ́n ń rán àwọn Fúlàní, àwọn Haúsá láti máa kọjú ìjà síra wọn, láti máa pa àwọn èèyàn wa sóko. Gàrí ó ti wọ́n, ìdí ni pé tí gàrí fi wọ́n ni pé wọ́n ti lọ sóko, wọ́n ti bà gbogbo nǹkan oko jẹ́, wọ́n ti fi màálù jẹ nǹkan oko tán. Bàbá yẹn ní òótọ́ lẹ́yìn ọmọ yìí ń sọ, ibo làwọn yẹn wá wà? Mo ní àrí. Bàbá wọ́n wà káàkiri, afẹ́kẹ́ dìde kẹ́ wá gbà á lọ́wọ́ wọn ni. Ẹ̀yin ọmọ ò gbọ́dọ̀ máa tójú bàbá ẹ̀ kú. Ọmọ tó bá ti ń tójú bàbá ẹ̀ kú, bàbá yẹn di bàbá òṣì. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kán pè yín ní bàbá òṣì fún wa. Ẹ jọ̀ọ́ ẹ dìde, ẹ̀yin ìyá wa ẹ dìde. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe jagun yìí láyé ìgbà kan, tẹ́ ẹ gbin ọ̀gẹ̀dẹ̀ lọ́jọ́ kan, tó wù lọ́jọ́ yẹn, tó so lọ́jọ́ yẹn, táwọn ọ̀tá dẹ̀ débẹ̀ tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọ̀gẹ̀dẹ̀ tó dẹ̀ ń kú síbẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe gbégi sójú ọ̀nà tí àwọn àmì dé tó fẹ́ kọjá igi tó ń kọjá tó dẹ̀ ń kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ibo lẹ fẹ́ gbá ọ ló wà níbi tó wà, bẹ́ẹ̀ bá wà ẹ máa rí. So what are you talking? What are we saying?
Mo forúkọ bòlú kan láṣìírí. Àwọn ọ̀dọ́ yẹn fẹ́ jáde. Ẹ jẹ́ n sáré sọ ìtàn yìí kí n parí ọ̀rọ̀ yìí. Àwọn ọ̀dọ́ kan fẹ́ jáde nílùú yẹn. Wọ́n láwọn fẹ́ kọ̀yà tó ń jẹ àwọn ìyàwó àtọmọ àwọn. Ọba kóra wọn síta. Ẹni lọ́mọ méjì kó mú kan wá, kó mú kan wá. Ẹ ṣáà tí mo rin tó máa ń kọ káàkiri tó bá ti di wòtòwòtò yẹn. Ọba ní kán tó lè lọ, kán tó lè jagun yìí o, ìkan wà nù ọmọ nífà ni. Ó ní àfi káwọn lọ bọ òṣàlú o. Ọba dọ́dọ̀ òṣàlú. Ǹjẹ́ mọ̀ pé gbogbo èṣù kọ́ ló ń gbépo, gbogbo èṣù kọ́ ló ń gbẹ̀jẹ̀, gbogbo èṣù kọ́ ló ń gbẹ̀dìyẹ?
Yes.
Èṣù míì wà, omi lásán ló máa gbà, á dẹ̀ ja ogun yẹn kọjá ìtí àjà kọjá Boko Haram.
Omi lásán.
Ogun rẹ̀ tún fẹ́ jà nígbà táwọn Boko Haram bá ti ń yìnbọn jẹ fúnra wọn, tó bá ń fèsì àwọn tó ń gera wọn, tó ń gúnra wọn, tó ń mú ẹ̀jẹ̀ ara wọn. Àbẹ̀rù pé kò sí nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá ni.
Ó wà o.
Oh sorry, wọ́n ti tàn yín jẹ pẹ́. Mẹ́wàá wà níbi tó wà. Ọba lọ síbi èṣù, èṣù tí ò yẹ kó gbé epo, wọ́n gbé epo sórí ẹ̀.
Gbogbo epo. Kò ń gbẹ́jẹ̀.
Èyí tí ò yẹ kó rẹ́jẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ iná bẹ̀rẹ̀ sí ní là nínú ìlú wọn.
Wọ́n fún lẹ́jẹ̀ jẹ. Ah, rí wọn.
Àwọn tó bọ́ sójú ogun kú sójú ogun, wàhálà tó wá pọ̀ sí. Láwọn àgbààgbà bá dìde, kí ló ṣẹlẹ̀? Ee, parí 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 parí, kí ló dé? Ọba sáré, ọba lọ gbé fáṣọlẹ̀. Ifá ní gbogbo àwọn ọmọ tẹ́ ń láwọn fẹ́ gbèjà lù, tẹ́ ń wò wọ́n, tẹ́ ẹ̀ dá sí. Wọ́n ti lọ bọ èṣù o, wọ́n dẹ̀ ti fún èṣù ní nǹkan tí ò yẹ kó jẹ. Wọ́n ní yéé pa àtà ló rán wọn lọ. Wọ́n láwọn wọ́n nígbà tẹ́yìn àgbàlagbà òdìdé. Àwọn dẹ̀ ní káwọn dìde káwọn lọ jà fúnra wọn. Wọ́n dẹ̀ lọ, bọ́n ti lọ ṣàṣìṣe nìyẹn. Iná bẹ̀rẹ̀ sí ibi tó yẹ pé omi lọ́kó síbẹ̀, iná ń jáde ńbẹ̀. Ẹ mọ̀ pé ó ní agbára tó di ilé ayé mú ni. Ìgbésẹ̀ la fi dá ilé ayé. Ẹnìkan sọ̀rọ̀ níbí sà.
Kí náà sọ mí?
That's why the Yoruba Nation DVD Efura 1 and 2 and the books is important and is out now. You can contact Ishokan for any other organizations to get it. Okay. Prince Gabriel Adeniran Olubi, àwọn ní please try to visit Igboho and let him know all the babas. I believe he need them. Yeah, I will try my best. We are trying our best.
Yes, we are trying. We are trying.
Abi I will try.
À ń gbìyànjú, à ń débi tó yẹ ká dé, à wá ti rí àwọn nǹkan kan tó yẹ ká rí, bọ̀ tó ojú àwọn tó wà lókèrè ò rí nǹkan tá à ń rí.
Ẹ bọ̀tá ṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀ bọ̀ lápò ni.
Nínú ìgbìyànjú yẹn, kán má fi wá lọ́rùn lẹ̀, kán dá sí wa.
A ṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀ bọ̀ lápò ni. A ṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀ bọ̀ lápò ni. So now, what are we saying?
Kán mọ̀ pa ń rí.
Ẹ má jẹ́ ká jàmọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Jakọ.
Ká máa búra wa lórí social media, máa complain ara wa, kò sí yìí ń bẹ́ẹ̀ o.
Ìyẹn kọ́ ní issue.
Tẹ́bárẹ́ni tó bá kù díẹ̀ káàtó, tẹ́bárẹ́ni tó ń gba owó tí ò yẹ kó gbà, tàbẹ́ni tó bá ń ṣe tí ò yẹ kó ṣe, ẹ pe nọ́mbà ẹ̀, ẹ pè. Bíbélì ní ẹ pè, ó ní tí arákùnrin rẹ bá ń ṣe ohun tí ò da, ó ní pè lẹ́ẹ̀kíní fẹjọ́ ẹ̀sùn.
Ní tí ò da, ilé lẹ́ẹ̀kí fẹ́ Jésù, lẹ́ẹ̀kejì fẹ́ Jésù, sọ alágbára.
Tó bá ṣe ohun tí ò da, pè lẹ́ẹ̀kejì fẹjọ́ ẹ̀sùn. Tó bá di ẹlẹ́ẹ̀kẹta, lọ fi tọ̀ àwọn alágbàlagbà ìjọ, káwọn àgbàlagbà ìjọ pé ẹ̀kíní ẹ̀kejì, tí wọn ò bá dáhùn, ó ní kó di ẹni ìfibú láàárín yín.
Di ẹni búbú láàárín. Yes.
Ẹ lè dànù kẹ́ fibú.
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kì í ṣe èèyàn ló sọ.
Ẹni mélòó lẹni tẹ́ fẹ́ rí, ẹni tẹ́ gbé ọ̀rẹ́ wá sórí social media, tẹ́ bẹ̀rẹ̀ sí sọ secret ẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí sọ fuck up ẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí tìtì ẹ̀? Mi ò ní kó mi sọ pé ẹ̀ ṣe dá o, but ẹ mélòó lẹ ti pé, ẹni mélòó lẹ ti rán sí kójú lè tí kó lè mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa? Ẹ mélòó lẹ ti sọ sójú ẹ̀? Ohun tó ń jẹ́ Yorùbá Nation nìyẹn o. Yorùbá Nation kò ṣe mo kàwé, mo jẹ́ lọ́ọ̀yà, mo jẹ́ engineer, mo jẹ́ doctor o.
Irọ́.
Ẹ mójú ajé kò ní sọ. Ẹnìkan pè mí jọ́ kan, ó ní bàbá kan ní kóun máa bóun ṣe blue film, sex film lórí kínní. Ó ní bàbá yẹn dẹ̀ wà Yorùbá Nation, gbogbo ẹ̀rẹ́ ń pè ọ̀run pè léèyàn gidi. Mo ní àǹtí, ẹni sùúrù, ṣé ti pé bàbá yẹn pé ẹ like ẹ̀? Ó lóun ò sọ fún Ẹ máa sọ fún ni pé fuck up ló ń ṣe, ẹ like ẹ, kó má gbọ́wọ́ yẹn wá, àdúrà lẹ́ni kó gbà fún yín.
Why tó sọ fún?
Ẹ má send oníṣẹ́ kóun send inú picture òun ti screenshot ẹ. Tẹ bá try ẹ, má gbé yín ṣépè. Èpè yàtọ̀ sí pé o, ẹnu tí ò ń dédé ṣépè tó bá ṣiṣẹ́ kan ó yàtọ̀ tẹ́ni tó yẹ pé ó ti ṣépè ṣépè ṣépè, àwọn áńgẹ́lì gan ò ka ọ̀rọ̀ ẹ̀ sí mọ́.
Tó bá ṣẹ́ kan, kò pé ẹ̀kún kankan mọ́.
Àwọn òòṣà gan ò dá lóhùn. Ẹni tí ò ń dédé ṣépè tó bá gbé fún ẹ, ẹ má fi nǹkan tí ò ń ṣe tèmi hàn mí.
Wọ́n fi ṣeré o.
Ẹ pé bàbá yẹn, ṣé kémi pé èmi á pè, máa sọ fún pé ó ń ṣe rubbish. Ayé ajá ojú àti á ronú pìwàdà.
Bẹ́ẹ̀.
Tí ò bá ronú pìwàdà, ẹ̀hẹ́n, á sọ fọ́kọ̀ọ̀pọ̀ ẹ̀ fáyé, á pa lówe fún, á pa lẹ́nà fún.
Yes.
Àwa ò kì í rí àgbàfín, ṣùgbọ́n ṣá àwa pẹ̀ láwọn màlẹ́kà kéékèèké tó dàbí àgbà tó ń sọ̀rọ̀ bí èwe, tó dàbí èwe tó ń sọ̀rọ̀ bí àgbà, tọrọ ara ẹ̀ ò yẹra ẹ̀, àfi tọ́lọ́ ń jẹ́ kó yé.
Yẹn jẹ́ kó yé.
Ṣé ń tọrọ ara ẹ̀ ò yẹra ẹ̀ lọ́rọ̀ ẹ̀ máa yé ayé?
Ọ̀rọ̀ mi yé ayé.
Kò lè yé ayé.
Kábíyèsí Elédùmarè, ìbà rẹ o.
Àdìtú lómi àgbọn. Ẹ tó rọ́ lọ, ẹ jẹ́ ká fọgbọ́n sí kinní yìí. Thank you so much, sir. Wọ́n bá wa wí, sir. This Prince Olubioni, I really appreciate you, sir.
Mo ti fọwọ́ tẹ̀ o. The callers and the people commenting on the show are the real problem. Èmi ni ìmọ́lẹ̀ ògùn adúlọ̀. Thank you, it's true.
Yes, it's truth.
Prince Gabriel Adeniran Olubi, I really appreciate you, your efforts. So well, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, àwọn kan ò appreciate, àwọn kan ò rí wa. Ṣùgbọ́n téèyàn bá ti rí wa, tọ́lọ́run bá ti rí wa, táwa dẹ̀ ti ríra wa, kí ló tún kù sà?
Ọlọ́run rí wa, ó ti tán tá a ríra wa. A ní ayọ̀ Ọlọ́run nìyẹn, ká máa dúpẹ́ lókù.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá yá wọn á rí wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣe kínní. Mo dẹ̀ fàsìkò yìí sọ, ìwọ tó jẹ́ pé mèrè ni ẹ́, tó lóòní ṣe nǹkan tó yẹ kó o ṣe, àánú ẹ ṣe mí, àánú ọkọ ẹ ló ṣe mí o.
Mò ń fi rẹ́, ìwọ ló ń fi rẹ́ ṣeré o.
Á wọ bàtà ẹsẹ̀ òsì méjì,
Yes.
ibi tó ti wọ agbádá dé á padà wà kísà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tí ò yẹ kó máa ṣẹlẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Kọ́lá Adams wọ́n ní ẹ kú ọgbọ́n àti òye bàbá mi. Ọlábẹ̀lò wọ́n ní good talk. Akeem Adio Rasaki wọ́n ní kudos to you, brother. Sally Elbaki, Yorùbá Nation now now we move. Thank you, sir.
Yeah, thank you, thank you. Gbogbo yín lẹ́ra ọ̀nà gbà.
Àmì àmì.
Ẹ ti ń dáhùn yẹn.
So kí ni nǹkan tá à ń sọ? Ọkọ tó bá fẹ́ mèrè, ẹ lọ bá àwọn àgbààgbà tó mọ̀ túmọ̀ ẹ̀.
Yes.
Wọn kì í lé ẹ̀mí mèrè kúrò lára èèyàn o. Àwọn míì á máa pa mí lẹ́rìn, wọ́n á lọ mú wọ́n ló lé mèrè, wọ́n á mú lọ sétí òkun, wọ́n á yọ ẹgba, wọ́n á mú gbálẹ̀, wọ́n á kó ìgbálẹ̀ bo gbogbo ara ẹ̀.
Amúgbalẹ̀. Wọ́n ti mú mi lọ rú ẹ̀rí o, tọ́nà mi o.
Wọ́n á ní wọ́n fẹ́ yọ èmèrè lára ẹ̀. That's not the way.
Wọ́n ti mú mi lọ rú ẹ̀rí tọ́nà mi bọ̀.
Ẹ ní rírú ẹ̀ mọ́ sà.
Àmì Jésù, àwọn náà wá.
Àṣẹ tọ́lọ́run gbé sí wa lára látòdì ọ̀run wá sóde ayé. Torí pé a ò understand ẹ̀ la ṣe ń jẹ̀yà.
Jẹ̀yà, yes.
You must understand yourself. You must understand the spirit you possess.
The process.
You should know the level you are and the power and the understanding of your next level.
1,
Because life is in stages. Life is in level. If you're supposed to operate level 1, don't go and operate level 4. If you are to manifest level 4, don't go for level 7.
1, 7, yeah.
If you are to be in level 5, don't underestimate those who are operating level 10. Don't envy them. Leave them. Tó bá yá tiẹ̀ nú àdé. Ọkùnrin yẹn ó fún ẹni márùn lẹ́bùn, ó fún ẹnìkan ní ẹyọ kan, ó fún ẹnìkan ní méjì, ó fún ẹnìkan ní márùn.
Ilẹ̀ ọkàn.
Ẹni tó gba márùn, ó ṣiṣẹ́, ó gba márùn sí. Ẹni tó gba méjì, ó ṣiṣẹ́, ó gba méjì sí.
Gba méjì sí.
Ẹni tó gba ẹyọ kan ní olórí burúkú, ẹyọ kan ló fún mi, ó wá lọ rí mọ́lẹ̀.
Ló fún mi.
Ìgbà tó lúwa wọn dé, ó yá Mr. Man, owó tí mo yá ẹ dà? Ó ní mo ti make profit, sir. Ó ní ẹ gbà, ó ní ó yá fún mi 5%, ó yá gba 5, ó náà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀. Ìwọ tí mo fún ẹ dà? Ó ní mo ti make 2%, ó yá gbà, lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀. Mr. Man, ẹyọ kan tó wà lọ́wọ́ ẹ̀ ńkọ́? Ọlọ́run ló mọ nǹkan tí ò bá ṣe fún ẹlẹ́yọkan yẹn ká ló rí ká ló fi
Ká ló fi kún ni.
pé what ó tiẹ̀ tíjú pé mo fún ẹlẹ́yọkan. Ó ní olúwa mi, èmi ohun rorò ní ẹ̀jà rẹ̀, ó lè ní ẹ, ó fẹ́ máa jẹ níbi tó ṣe sí. Ẹyọ kan ló fún mi, mo sì rí mọ́lẹ̀. Ó ní kò ní dáa fún ẹ. Ẹ lọ sọ́nù, ẹ lọ dé mọ́lẹ̀ níbi tí ìpáyín kéke àti ẹkún yóò wà. Ọlọ́run máa ń fẹ́ ká appreciate nǹkan kékeré tó bá fún wa.
Láti fi inú ìnira.
Yorùbá Nation, don't let us lose this opportunity. Your enemies are around every vicinity. Gbogbo oko, gbogbo igbó, kọ́nàkọ́nà ni wọ́n ti wà. They are looking for our loopholes. Àwọn náà mọ̀ pé àwọn akíkanjú wà láàrin wa, wọn ò lè jáde lọ́sàn-án gan, òru ló fẹ́ ṣiṣẹ́. Ṣégbà tá a bá ti bára wa jà tán, ṣégbà yẹn la máa pera wa tó bá ká wa mọ́?
Alágbára.
Á ló pẹ́kọ́ tó pa ẹ́ dànù, ṣe bó ti bú mi. But ẹni tó yẹ pé kò sí wàhálà láàrin méjèèjì, tó bá gbọ́, tó bá rí flash yẹn lásán, ó máa gbọ́ kadà, ó ń bọ̀ ẹ̀bọ̀ nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n á pera wọn dé. Community to community, city to city, state to state. Let there be coordinator, welfare officers, securities.
Yes. Yes.
Ẹ̀mí wọn ò kó mẹ́tàlá wọn, wọn ò lè pọ̀ jù wá lọ.
Wọ́n lè pọ̀jù wá lọ láéláé, àwa lánilẹ̀ bàbá wa náà.
Divide and rule ni wọ́n fẹ́ lò. Ẹ dà wọ́n rú, kẹ́ bẹ̀rẹ̀ sí ní dà wọ́n láàmú. Kò lè ṣẹlẹ̀. Wọn ò lè pọ̀ tó wá o. Thank you, my brother. Mẹ́tàlá wọn. But yes, but tí a ò bá mọ rírì nǹkan tá a ní, à á sọ nǹkan gidi nu o. Èdè ò ní dì wá o, ẹ̀fun ò ní fún wa o. Àwọn àgbààgbà, ẹ má sọ pé ẹnu àgbà ń rùn, ẹ jẹ́ ká wá àwọn àgbààgbà ká súnmọ́ wọn. Àwọn ọlọ́mọ nǹkan tó máa ṣe sẹ́nu bodè ìlú, ọmọ àjèjì tó bá wọ̀lú á kú dànù.
Yes.
Àwọn ọlọ́mọ nǹkan tó máa ṣe sí ibodè ìlú, àwọn àjèjì tó bá wọ ìlú, tó bá jata ìlú yẹn, tó bá momi ìlú yẹn, tó bá jẹpo ìlú yẹn, wọ́n á kú dànù, á ní wọn lára.
A ṣe wọ́n nìkan ni.
Wọ́n mọ bí tẹnubodè ìlú wà, wọ́n mọ bí tí orísun odò ìlú wà, wọ́n mọ bí tí odò ìlú parí sí, wọ́n mọ bí tí ó jẹ́, wọ́n mọ back door.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Every houses have a front door and a back door. Any house without a back door is a danger zone when the enemy strike.
So àwọn àgbààgbà mọ ibi tí backdoor wà, wọ́n mọ bó ṣe lè ti backdoor against the enemy, wọ́n mọ bó ṣe lè ṣí backdoor káwọn ọmọ ẹ̀mí kọ́ lè sá kọjá. But táwa sọ pé ẹnu wọn rùn, ẹ̀mí wa ò kó o. Wọ́n mọ nǹkan tó dé, wọ́n mọ nǹkan tó tu o. Tèmi ò jù yẹn lọ. Tọ́rọ̀ bá ti pọ̀ jù, nǹkan mi ló máa ń wá. Máa ṣe program 4 hours, 5 hours, àfihàn rìn mi. Bóyá ni méjì, bóyá ni mẹ́ta la rán mi sí, wọ́n ti gẹ̀ẹ́tì mi. So ẹ jọ, màá tún padà máa bá wa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tádìjọ́ gbàdúrà ọlọ́jọ́ mẹ́ta yẹn ṣe, ojú òní tì wá o. Gbogbo èyí tó ń ṣe tó fi ń wọn Ọlọ́run, torí ènìyàn kan kì í wọn Ọlọ́run tán, ènìyàn kan kì í pé níwájú Elédùmarè. Jóòbù dán wò ó tẹ́. Ẹ gbọ́ o, èèyàn kan kì í pé níwájú Elédùmarè, ṣùgbọ́n o gbọ́dọ̀ ní nǹkan kan tó fi ń wọn Ọlọ́run. Tí kinní yẹn ò bá ti bàjẹ́, a máa fojú fo àṣìṣe rẹ. Bàbá, màmá, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ mi, tẹ́ ṣíà program mi lọ́sàn-án yìí, tẹ́ ní pé kílẹ̀ Yorùbá kó wà lálàáfíà, ká lè múra de àwọn ọ̀tá, kọ́ta má bàa ká wa mọ́, kó má bàa bá wa lábo, kó lè bá wa lákọ, ká lè ṣẹ́gun wọn, ká lè jàkàrà ọ̀tá lórúkọ Jésù Kristi. Ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Saheed Abaki, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Ọlábélò, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Àràbà TV, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Mo gbàdúrà fún yín. Ọlábélò, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́ o.
Àmín Jésù.
Adékúnlé David, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Adéwálé Adéníjì, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Annie Bọ́lájí, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Adams Adams, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Prince Gabriel Adéníran Olúbí, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi táìpù àmì òmìnira Yorùbá dé. Borúkọ yín ṣe ń wọlé, màá máa gbàdúrà sí. Èpè díẹ̀díẹ̀ ló ń ba ayé olóríire jẹ́.
Ló ń ba lórí bẹ́ẹ̀ ni. Àdúrà kéékèèké ló ń tún ayé olórí ibú ṣe.
Àdúrà díẹ̀díẹ̀ ló ń tún ohun tó ti bàjẹ́ olórí ibú, àdúrà díẹ̀díẹ̀ ń tún ṣe.
Ló ń tún ayé wọn ṣe. Bẹ́ẹ̀ ni.
So béèyàn kan bá nípa àdúrà kì í gbà, ẹ jẹ́ kó lọ máa bọ́ ọmọdé ìlú kó ṣépè fún láàárọ̀, kó lọ bá gbàlú kó lọ ṣépè fún láàárọ̀.
Kó máa ṣépè fún láàárọ̀, kó ṣépè fún lọ́sàn-án.
Ẹnu tó jata tó jẹpo kó fi ṣépè fún, ẹnu tó momi kó fi ṣépè fún, ẹni tí ò jẹ tí ò mu kó fi ṣépè fún. Ẹ jẹ́ kó ṣe fún láàrin oṣù 3, tó bá ti rúlà kẹ́ mọ̀ pé Ọlọ́run ò sí láyé mọ́. Àdúrà díẹ̀díẹ̀ òun ló gba láìkúlà.
Ló ń gba láìkú là, bẹ́ẹ̀ ni. Ẹbọ kéré, ògùn kéré ni.
Ni mo yẹn máa ń sáfẹ́ ní tó bá ti ń ṣépè jù. Àwọn tó gbàdúrà, àdúrà wọn ò tí ì kún débi àṣẹ, ẹ tún wá ń fèpè, ẹ tún fi hàn, a tún fìjà sí.
Bẹ́ẹ̀ ni.
Kí ni kókó ẹ̀? Ohun tẹ́ fi ń wọn Ọlọ́run, Ọlákànmí Jeremáyà, lórúkọ Jésù Kristi kò ní bàjẹ́.
Àmín Jésù.
Àdùnnídayọ̀, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Bọ́láńlé Ahmed, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Abọ́sẹ̀dé Òkúwọ̀bì, màmá mi, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Kentos Àbẹ̀bí, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Lukman Adésànyà, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Bàbá mi Ọlákànmí Jeremáyà, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Ọláyínká Òkúwọ̀bì, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Baálẹ̀ Nurudeen Dada, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ má bá mi táìpù ẹ̀, òmìnira Yorùbá dé. Àmín, òmìnira Yorùbá dé.
Amen. Amen.
Àmín, òmìnira Yorùbá dé.
Amen. Amen.
Adékúnlé David, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Amen.
Mariam Adébọlá, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Amen.
Broda Ṣọlá, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́.
Amen.
Olùkọ́ àgbà, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́. Adéwálé Adéníjì, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ọkàn tó máa rí broadcast lẹ́yìn wákàtí àti ọ̀wọ́ yìí tó dẹ̀ máa ṣàmì. Ohun tẹ́ fi ń wọn Ọlọ́run, tẹ́ fi ń ràánú gbà, tápà àjẹ́ ò ti ka yín, tápà ìmèrè ò ti ka yín, tápà oṣó ò ti ka yín, òun náà ò ní bàjẹ́ o. Àjàyí Victoria, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́. Ọlátúnjí Emmanuel, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́. Gbogbo ẹ̀dá tó ṣàmì àdúrà yìí, gbogbo ẹ̀dá tó rí broadcast, gbogbo ẹ̀dá tó ṣíà ẹ̀, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ohun tẹ́ fi ń wọn Ọlọ́run kò ní bàjẹ́. Ẹ̀fún ò ní fún yín o, èdì ò ní dì yín, àṣàsí ò ní kàn yín, ìbànújẹ́ ò ní wọlé yín o. Bẹ́ẹ̀ ló má rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for your time. I appreciate everyone. God bless every one of us. We shall meet again on a better day. Ẹ jọ̀ọ́, a tún fẹ́ bẹ̀rẹ̀ 40 days again o. A ti parí mẹ́ta yẹn, another 40 days is coming. Àwa la máa borí wọn. No retreat, no surrender. Ọlọ́run máa fi àṣírí kọ̀ọ̀kan wọn wá tá a bá lè kan lẹ̀kùn. Ọlọ́run á gba ìjà wa jà. Thank you. Àwọn tó bá ń bá wa bàjẹ́ kó máa gbìyànjú lọ́wọ́, Ọlọ́run á máa bá wa tún ṣe. Ẹ̀yin tẹ̀dẹ̀.